Aláròye máa wí o.
Àwọn ọlọ́pàá àti sífù dífẹ́ǹsì gbàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹgbẹẹgbẹ̀rún àwọn agbófinró ni wọ́n ti gbàkóso gbogbo ìgboro Ìbàdàn àtàwọn ìlú ńlá ńlá míì káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí láti lè dènà làásìgbò tàbí ìkọlù òjijì látọwọ́ àwọn amòòkùnṣìkà ẹ̀dá lónìí, ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2024 yìí tí í ṣe ọjọ́ ọdún iléyà. Nínú àwọn agbófinró ọ̀hún la ti rí àwọn ọlọ́pàá, àwọn ẹ̀ṣọ́ aláàbò ìlú pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn àti Operation Burst tí wọ́n jẹ́ àjọ aláàbò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. 5,515, 5,515 nínú àwọn agbófinró wọ̀nyí ni wọ́n jẹ́ èkìdá òṣìṣẹ́ àjọ elétò ààbò ìlú, ìyẹn Nigerian Security and Civil Defence Corps, NSCDC, tá a tún mọ̀ sí Civil Defence. Gẹ́gẹ́ bó ṣe fìdí ẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn nìbàdàn, alūkkóró àjọ Civil Defence ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Samuel Ọpẹ́bíyì, sọ pé 5,515, 2,515 òṣìṣẹ́ àjọ náà ni wọ́n dúró sí àwọn ààyè tó ṣe kókó káàkiri ìpínlẹ̀ ọ̀hún báyìí láti pèsè ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn èèyàn lónìí tí í ṣe ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2024 yìí, èyí tí í ṣe ọjọ́ ọdún iléyà. Gbogbo àwọn tí ọ̀gá wa Augustine Padonu kó sígboro láti pèsè ààbò fún ọdún iléyà wọ̀nyí ni wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa ìpèsè ààbò láàrin ọ̀pọ̀ èèyàn bíi irú àsìkò yìí. Wọ́n ṣe eléyìí láti rí i pé ààbò wà fún gbogbo ará ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò ọdún iléyà àti lẹ́yìn ọdún náà ni, gẹ́gẹ́ bó ṣe wí. Nígbà tí òun pàápàá ń sọ̀rọ̀ nípa ètò ààbò tí iléeṣẹ́ ọlọ́pàá pèsè fún ọdún àwọn mùsùlùmí yìí, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, SP Adéwálé Òṣìfẹ̀sọ, fìdí ẹ̀ múlẹ̀ pé yàtọ̀ sí pé ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ yìí, CP Adébọlá Hamzat, ṣàgbékalẹ̀ àkànṣe ikọ̀ elétò ààbò fún ìdáàbòbò àwọn aráàlú lásìkò ọdún yìí láàyè ọ̀tọ̀, gbogbo area commander àti gbogbo DPO ìpínlẹ̀ yìí ni wọ́n ti pàṣẹ fún láti rí i pé àwọn fúnra wọn ni wọ́n léwájú ikọ̀ tí yóò mójútó ètò ààbò lágbègbè kálukú wọn. Nígbà tí wọ́n ń kí gbogbo mùsùlùmí kú ọdún, ọ̀gá àjọ Civil Defence àti CP Adébọlá Hamzat tí í ṣe ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ gba gbogbo àwọn ọlọ́dún ọ̀hún níyànjú láti máa ní i lọ́kàn pé ètò ààbò ẹ̀mí àti dúkìá wọn ló ṣe pàtàkì jù lọ nínú ohun gbogbo tí wọ́n bá ń ṣe. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.